Ọmọọba, tó bá ti get ìyàwó ẹ níbi tó ti ṣèṣekúṣe, ṣó ti gbọ́? The first thing kan tó yẹ kó ṣe ni pé kàn go silent, go mute, má bẹ̀, má sọ̀rọ̀, má ṣe anything, má attack anybody. Ṣó ti yé? Ìdí ni pé kó ba lè tètè heal on time, so that wàá lè tètè rí gbé kúrò lára. Ṣorí nǹkan tó bá mú ẹ lálákọ̀ọ́kọ́, tó bá approach obìnrin yẹn, nǹkan méjì ló máa ṣẹlẹ̀. Alákọ̀ọ́kọ́ ni pé bí a tó bá approach ẹ̀, tó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹ, "Kí ló dé tí o ṣe báyìí fún mi? Mo kọ́lé fún ẹ, mo ra mọ́tò fún ẹ, mo ra ọkọ̀ fún ẹ, ilé tó ń gbé, èmi ni mo ṣe." Nǹkan méjì ló máa ṣẹlẹ̀. Ó ti yé? Ó lè pick ẹ̀, ṣe àwọn pọ́n ọmọ Gen Z ní nísìnyí, ó lè pick ẹ̀ pé, "Ẹ̀hẹ́n, kí ló ṣe fún mi? Kí ló ṣe tẹ́nìkan ṣe rí kíníkan kìnìkan?" Á tún add mọ́ pain yẹn, pain tó yẹ kó tó bá ti dákẹ́, tí wàá tètè jiná, tí wàá lè tètè gbé kó lára. Àwọn ọ̀rọ̀ yẹn tún máa add mọ́ pain yẹn because ó sacrifice a lot of things, because àìmọye ọkùnrin míì kan tó yẹ pé wọ́n máa ń talé, wọ́n máa ń talẹ̀, wọ́n máa ń ta everything tó máa fi sponsor obìnrin. So tí obìnrin bá tún sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn fún wọn nígbà tí nǹkan dùn ẹ́, tó tún fẹ́ tà láti ràn, má ràn létí, ó mọ̀. Tó ti yé ti báyìí? But nǹkan tó máa tún wá padà sọ fún ẹ, tó bá list àwọn kinní tó ṣe fún yẹn tán, á tún wá dùn ẹ́, á jẹ́ kó jó ẹ gan, á dùn ẹ́ gan. So má wulẹ̀ rán létí ìyẹn. So ó máa jẹ́ kí ìyẹn tún dùn ẹ́. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́kejì, má sọ̀rọ̀ síṣẹ́, go silent. Ìdí tó ṣe gbọ́dọ̀ tún sọ anything ni pé tó bá rán létí àwọn kinní yẹn, then wàá open conversation, wàá open communication. Ṣé bó ti ka already, ó ti get, ó ti rí pé ó ti mú pé ó ti cheat, so kò need any explanation. Ṣó ti yé nísìn? The reason is, tó o bá ti lè ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, then á bẹ̀rẹ̀ sí ní máa explain àwọn kankan fún ẹ, then ó máa open dialogue. Tó bá ti open dialogue láàrin ẹ̀yin méjèèjì, before you know it, wàá bẹ̀rẹ̀ sí ní máa rí sí sáwọn nǹkan tó bá ń sọ. Ẹ ò kí ń pẹ́ lórí, ò kí ń pẹ́ lórí mi nì, ẹ ò kí ń gbélé, ẹ ò kí ń ṣe kinní kan ìbẹ̀. Tó bá bẹ̀rẹ̀ sí ní sọ gẹ́gẹ́ bí nice husband or nice guy, ìwọ náà wàá bẹ̀rẹ̀ sí ní máa feel guilty. Ó ti yé nísìnyí báyìí? Normally, ó ń tà láti fi ọ̀rọ̀, ó fẹ́ fi manipulate ẹni, because nothing, kò sí nǹkan tó lè jẹ́ kí obìnrin kó ṣe ìṣekúṣe láyè. Kò sí any excuse, ó fẹ́ ṣe ni, torí èèyàn làwọn ìyá wa nígbà yẹn. Mi ò bí arántí nǹkan tó ń pè ní female genital mutilation. Bọ́n ṣe ń ṣe fáwọn ìyá yẹn tó nígbà yẹn, wọn ò ní jáde síta o. Àwọn bàbá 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 wa ń gbà yẹn, wọn ò ní súnmọ́ ìyàwó wọn fún years. Ṣó ti yé? Wọn sì tún nítorí ẹ̀ lọ wọ́kùnrin mi lọ. Ṣó ti yé nsìn? So kò sẹ́ni excuse ìyẹn bẹ́ẹ̀ yẹn. Má dẹ̀ lọ attack ọkùnrin tí ó ń bá ṣe. Ṣó ti yé? Torí ìdí ni pé tó bá lọ attack ọkùnrin tó ń bá ṣe, nǹkan méjì náà ló tún máa ṣẹlẹ̀ ńbẹ̀. Ìṣẹ́lá kí wà tẹ́ni kẹ́ bẹ̀rẹ̀ sí ní jà. Tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní jà, ẹ̀ pain ti wà lára ẹ̀ already. Tẹ́ni ẹ bá tún wá ṣe é léṣe, wàá tún wá mú nínú owó tó yẹ kó ná sórí nǹkan míì, wàá tún wá máa fi tọ́jú ara ẹ̀, depending on level tẹ́ni ẹ bá ṣe ṣe é léṣe tó. However, tó bá pa ẹ́ ńkọ́? Now, tí ó bá tún wá di pé ẹni ẹ náà wọ́n ló ṣe ẹni yẹn léṣe, ó ti yé, ọ̀rọ̀ lè padà tún di pé bá pé wọ́n náà ni wọ́n á sọ pé kó padà tún treat ẹ̀ ọ́ tó máa padà ṣe. Ó lórúkọ tí o fẹ́ tọ́jú ni, tọ́jú orúkọ ẹ̀. Ó lè torí ẹni tó ṣèṣekúṣe, ó ti borúkọ ara ẹ̀ jẹ́ already, kó ọ̀nà tún wá borúkọ ara ẹ̀ jẹ́. Tí ó ti yé nísìnyí báyìí? So fi ọkùnrin yẹn lẹ̀. Yẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ọkùnrin yẹn náà lè jẹ́ nìkan tó jẹ́ pé kò lójú tì, torí ọkùnrin tí ó mọ̀ pé obìnrin ó lẹ́ni tó ń fẹ́, ó wà lé ọkọ tó wá ń bá sùn, ó mọ̀ pé òun ò lè fẹ́ ru obìnrin yẹn, torí tí nǹkan bá padà ṣẹlẹ̀ tán bá dàrú, ọkùnrin tí ó ń bá sùn yẹn náà ò lè fẹ́, because ó mọ̀ pé nǹkan tó ṣe fún boyfriend ẹ̀, ọkọ ẹ̀, á ṣe fóun. So lady yẹn ló lose. So àsọmọgbọ́n, àsọmọgbọ́n, ṣó ti yé? Bọ̀bọ́ yẹn náà mọ̀ kò sẹ́ni tí ó fẹ́ rú obìnrin bẹ́ẹ̀, so òun ni ó padà lose. Ìgbà tóbìnrin máa ń gbádùn ìgbéyàwó ní ọjọ́ alẹ́ ìyẹn, torí òun nìkan lọmọ máa tọ́jú, ọkọ máa ti kú, bàbá àwọn ọmọ máa ti kú. But ní time bíi around báyìí, ọkùnrin ló ń gbádùn ẹ̀. So Ó lè máa lẹ́nu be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 , ó ti gbọ́, ṣùgbọ́n ní normal normal, ọkùnrin ló ń gbádùn system because ìyẹn bẹ́ẹ̀ yẹn ṣá. Then tó bá attack ọkùnrin tó ń bá sùn yẹn, ẹ wọ̀n pé nǹkan tó fi lè mú ìyàwó ẹ̀ tó fi ẹ́ lẹ̀, àbí tí ó wà lọ́dọ̀ ẹ̀ tó ń bẹ́ lòmíì sùn, àbí àfẹ́sọ́nà ẹ̀ tó ń bẹ́ lòmíì sùn, á ti sọ gbogbo àṣírí ẹ̀, àti bóyá torí nǹkan kan ló mú dọ́dọ̀ rẹ̀, ó lè jẹ́ emotional torture ló mú dọ́dọ̀, bí ó wà emotional, nǹkan kan ló ń jẹ́, bí ó wà lonely, kó need attention, á dẹ̀ wá máa sọ gbogbo reason tó ń ṣe nídìí gbogbo ẹ̀ ní bọ̀bọ́ yẹn máa ti ká sọ́wọ́, àtàwọn àṣírí ẹ̀ kọ̀ọ̀kan tí ó wà lọ́wọ́ bọ̀bọ́ yẹn. Ṣé ó ti yé? Tó rò pé kò yẹ kó bọ́ síta rárá, ìyàwó ẹ̀ or girlfriend ẹ̀ ti sọ ọ́ fún. So the best thing ni pé tó bá wá, the best thing ni pé má attack irú ọkùnrin yẹn, because tó bá attack irú ọkùnrin yẹn, ọkùnrin yẹn náà wá gbé gbogbo àṣírí tí ìyàwó ẹ̀ sọ fún, á wá gbé jáde fún ẹ, á wá máa sọ fún ẹ lẹ́yọ̀kọ̀ọ̀kan, á máa sọ fún ẹ, ó máa fi bú ẹ níbi tẹ́ bá ti jọ ń drag ọ̀rọ̀. Á tún dákún pain tó wà ní inú ẹ̀. Tí ó ti yé nsìn báyìí? Á tún dákún pain tó wà nínú ẹ̀. So the best thing ni pé kó o dákẹ́ bíi pé nǹkan kan ò ṣẹlẹ̀. Tó bá ṣáà ti get wọn, tó ti rí pé o ti mu, ìwọ kàn dákẹ́, pa àwọn òbí ẹ̀, jẹ́ kán mọ̀. Tó bá yẹ kán bá ti mọ̀ yín pọ̀, jẹ́ kán mọ̀ nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀. Má lọ lé àwọn òbí ẹ̀ bí ẹni lọ fẹjọ́ kàsùnkà ni. Má lọ lé àwọn òbí ẹ̀ ọ́ lé bàbá ẹ̀ pé kinní kan, pè wọ́n lórí fóònù, dandan kọ́ ni kẹ́ ẹ ríra, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀ o. Má wulẹ̀ gbọ́ explanation, ẹ pẹ̀lẹ́, ẹ má bínú, á yanjú ẹ̀. Rárá, ọmọ wọn street ló wà, so dá padà sí street. Ṣé ó ti yé? So má occupy, má jẹ́ kí ọmọ yẹn occupy àyè àwọn ọmọ gidi tí wọ́n ń bọ̀ later. So má jẹ́ kó ọmọ yẹn occupy àwọn ọmọ gidi tí wọ́n ń bọ̀ later. Àwọn ọmọ gidi sì pọ̀ ńlẹ̀. Gbogbo wọn náà kọ́ lọ, gbogbo wọn náà kọ́ ni àwọn ọmọ Jay-Z, gbogbo wọn kọ́ làwọn ọmọ tí ò lójútì. Àwọn obìnrin sì pọ̀ jàǹtìrẹrẹ tí wọ́n lójútì. Ṣó ti yé nsìn? So má jẹ́ kóun occupy àyè àwọn ọmọ gidi yẹn. So lè dànù. Ó ti yé nsìn? Ìyẹn individual nìyẹn. Now, tó bá yẹ kó bá ká wọn pọ̀ ni, tó bá yẹ kó bá ká wọn pọ̀ tí wọ́n jọ wà pọ̀, tún keep mute, keep silent, kó dẹ̀ firú environment yẹn lẹ̀ jẹ́jẹ́. Sórí tó bá sọ pé ó fẹ́ máa attack, ó fẹ́ máa rán létí àwọn nǹkan tó ti ṣe fún àti pé bí ẹ bó ṣe hurt ẹ tó kinní kan kinní kan, àwọn méjèèjì ni wọ́n máa dáwọ́ jọ tí wọ́n máa fi bú ẹ. So pain yẹn á tún pọ̀ sí fún ẹ, pain yẹn máa pọ̀ gan débi pé o ò ní lè bí ẹ rẹ̀ mọ́. Ẹni tó ń bá sùn gan, tó bá wájú, tó bá wẹ̀yìn gan, kò tó ẹ̀. Ẹni tóbìnrin máa ń yan àlè lé, tó máa ń yan àlè lé orí ọkọ, kì í tọkọ, kì í tó ọkọ. Ọkọ lè lówó lọ́wọ́, ọ̀bọ̀n ẹ lè máa ní nǹkan, kó lè jẹ́ gigolo lásán ni tí ò ní nǹkan kan, ó kàn lè ní gẹ̀ kó ní kinní. Ó ti yé sí báyìí, kó tó. So wàá máa tó bá bẹ̀ sí ní báwọn drag ibẹ̀, ọmọ tí ò, Yorùbá sọ pé ẹni tí ò bá tó ní wojú, èèyàn kì í hùwà àbùkù sọ́dọ̀ ẹ̀. So ọmọ tí ò lójú tì, má bàa drag ọ̀rọ̀. Àwọn méjèèjì ò ló wọ́n á kí ẹ mọ́lẹ̀, wọ́n á bẹ̀ sí ní máa bú ẹ papọ̀. Pain yẹn á tún wá pọ̀ sí i débi pé ò ní tètè heal on time, because àwọn méjèèjì ni wọ́n máa da ọ̀pọ̀ tó àwọn máa fi bú ẹ. Bó bá yẹn ń sọ̀rọ̀, lady yẹn máa sọ pé ẹ̀hẹ́n, ìgbà yẹn ń kọ́, bọ̀bẹ́ náà máa sọ pé ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, ṣé ìwọ náà? So wọ́n wá dá ọgbọ́n àjò máa fi bú ẹ, wọ́n wá dẹni yẹ̀yẹ́ láàrin wọn. So the best thing, nǹkan tó lè ṣe ni pé kàn go smooth, go mute, go silent. Ó ti yé báyìí nísìn? Kàn fi irú arena yẹn lẹ̀. Ọkùnrin ni ẹ́, ó ti yé báyẹn? No going back. Ó ti tó báwọn, kó ní kálukú dẹ̀ máa lọ́nlọ́ ẹ̀, má wulẹ̀ pariwo. Solution nìyẹn. Anything tó bá ṣe lẹ́yìn ìgbà yẹn, wàá kó wàhálà o. Tí ó ti gbọ́ báyìí nísìn? Kó bá lè tètè heal on time, kó bá lè tètè heal on time, go mute, go silent. Tí ó ti yé báyìí? Kó sì decide nǹkan tó fẹ́ ṣe. However, don't forgive cheating partner. Eh? Don't forgive cheating partner. Má forgive ọmọ tó bá ti cheat on you. A máa ṣe é lọ ni, kò lè dá dúró. Nǹkan tó bá ọmọ tó bá ti lè ti lọ, tó bá ti cheat, ó máa máa ṣe é lọ ni, kò lè dáwọ́ rẹ̀ dúró. So má forgive, don't forgive, don't forgive. She belongs to the street, so let her go back to the street. Dre Baba.